A lot is happening. I mean, a lot is really, really happening. A lot is really happening. Now, Karimo came out and our guest, Buki, has never been that person who will just embrace Karimo, considering what Karimo has done over time. But, well, it is what it is. It is what it is. Karimo said something that brought the attention of a lot of people, and they are asking themselves, Karimo, Karimo, are you really telling us what we have been saying? Are you confirming it that we are saying the truth? Don't play with us. Don't play with us. If this is what it is, let it be said clearly and put your chest, your face, your hands, your legs, everything about you into it. What did Karimo say? Karimo had uttered in a way that suggests that Wunmi and Oba Elegushi are into something that possibly could have produced Liam. Now, after saying what she said, it seems as if she now felt that this could result into a petition or something. Maybe she doesn't have proof of it or whatever. She now had to, like, try to say it in a way like, oh, it is this person that said that this and that. Like, she was not ready to put her chest to it. It has resulted into this lack of trust in what Karimo has to say. But then, hold on a second. At times, people can say things that they know is true, but they do not have evidence of it. Now, it has resulted into some kind of back and forth, and what you're about to hear, what you are about to hear, it's something that is deep. And I want you guys to pay ultimate, ultimum attention to it. Ultimate, ultimate. In fact, all the kind of attention that you want to pay, put it on it, because you'll be listening to both of them. And I want you to decipher. I want you yourself, you by yourself, I want you to decipher which is which in all of it. I want you to find out yourself from what you're about to hear if Karimo is really telling us that Wunmi is the side chick of Oba Elegushi and Liam belongs to Oba Elegushi. For me, I don't know. Maybe Oba Elegushi does not need a male child from Wunmi, but whatever that means, we will find out, because both of them, they have started going for each other now. It seems to be like a back and forth. And I'm kind of wondering where this will end. But wherever, whatever is going to happen, wherever it's going to end, we know that it's going to end into us getting more on Justice for Mohbad. Why do I say this? Because if you observe closely, whenever certain people get angry, whenever they are hungry, whenever they are upset, they tend to say the truth. They tend to expose. They tend to tell whatever it is that inside of their mind. And I think that is where we are heading into. I want you to pick everything coming from the mouth of everyone speaking. Let's get right into it. Don't forget to like and share. Don't forget to tap on the subscribe button.
Ìtorí tá a bá sọ, a máa kú. Tá a bá sọ, ọ̀run náà la máa lọ. Ṣé ń gbọ́ mi? Náà mo owó ṣò lánàá. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé rí Karimo? Ẹ rí pé mo respect ara mi gan. Látìgbà tó ti wá sórí platform mi tó ti sọ̀rọ̀, mo ti fi sáyè ẹ̀. Mo lè máa dárúkọ ẹ̀ bọ̀, mo fi sáyè ẹ̀. Ìyá Mohbad náà mo fi sáyè ẹ̀. Ìyẹn ò sọ pé kí n má support ìyá Mohbad ní little way tí mo fi lè support ẹ̀. But ṣe rí mi kí n lé nọ́mbà ìyá Mohbad mú látijọ́ tí gbogbo yín ti ń sọ? Mi ì lé nọ́mbà ẹ̀ mú, mi ì lé nọ́mbà Karimo mú. 2 days ago làwọn èèyàn send message, "Karimo wants your number." But everybody has my number. My number is on my wall. Abẹ́ ẹ̀gbọ́n mi. So kẹ́ lè mọ ibi tí mo pọ́nra mi lédè, because mo fẹ́ kí I will not disrespect you. O ò lè sọ pé torí they are looking for evidence, which I have told everybody, go to the lawyer if you want have any evidence. Abẹ́ ẹ̀gbọ́n mi. But I will always respect you and give you that kudos for coming out to talk. Bó tẹ̀ jẹ́ pé òun náà ló bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí fún wa. But that is story for another day. Now, kí ni mo fẹ́ fàyọ tí mo fi ṣe show yìí? Karimo ṣe show lánàá. I was not there.
Ẹ kúkú mọ̀ pé mi ò kí ń wo show. Ṣé gbogbo yín mọ̀? Èèyàn náà ló send show yẹn sí mi. Sis mi kan tiẹ̀ gbé. Ó sọ níbẹ̀ pé ẹ má gbọ́ gbogbo yín o. Ó sọ pé Àṣànà Elégùṣì spender. Ṣé ń gbọ́ mi? Mo ò wo show yẹn. Now ẹ má gbàgbé pé critical stage tá wà yìí, ẹni tó bá fẹ́ dárúkọ Elégùṣì, you have to stand by it. Bẹ́ẹ̀ mi ṣe dúró tì í, tí mo ṣe dúró ti gbogbo nǹkan tí mo ti ń sọ látijọ́ yìí. Ìwọ tó bá mọ̀ pé o ò lè stand by it, má dárúkọ Elégùṣì kó wá máa yí létà fún wa pé kò ń ṣe nǹkan tó mì nìyẹn. Kò tiẹ̀ jẹ́ kó dárúkọ Elégùṣì rárá. Náà gbogbo yẹn máa gbọ́. Mo ò sí ń bẹ̀ lánàá ìgbà tí Karimo ṣe show yẹn. Àwọn èèyàn ti cut fídíò yẹn lọ, wọ́n ti cut fídíò yẹn káàkiri. TikTok ti gbé, Instagram ti gbé. Èní gangan lèmi ṣẹ̀ṣẹ̀ rí. The fact pé àná ló ti ṣe fídíò yẹn tó ti pe Àṣànà ní spender Elégùṣì, Elégùṣì spender. Ẹ bá mi dìyẹn mú. Èní tèmi rí ni mo update yẹn. Ṣe ń gbọ́ mi? Ipe ah, are we connecting something? Mo ní Karimo ti dárúkọ Elégùṣì. Mo ní ṣe ń connecting kankan? Mo dẹ̀ update pé I will be coming out to analyse it. Karimo, just say you know, with or without justice for MOHBAD, I have content. Mo ò dẹ̀ kí n ṣàwọn tó ń jókòó lórí justice for MOHBAD tó fi ń jẹun. Just say you know, I have content. Now kí ni mo fẹ́ fàyọ? TikTok, ẹ comment ní mi rí comment ní TikTok ṣáà ìwà online. Ẹ comment kí n rí comment yín o TikTok. Ṣé gbogbo yín gbọ́ mi? Ṣẹ̀mẹ́pà náà ló ti sọ̀rọ̀ yẹn? I was not online. Èní yìí tí mo ṣẹ̀ṣẹ̀ rí fídíò yẹn tó send ẹ̀ sí mi. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ gbé fídíò yẹn. Ah, mo ní ṣé gbogbo yín rí nǹkan tá à ń rí? Because mo mọ̀ pé nínú justice for MOHBAD, give or take, yàtọ̀ sáwọn tó máa tún wa cut. Mo pẹ̀lú àwọn tó jẹ́ pé ayé ń gbọ́ ohùn ẹ̀, ohùn mi táyé dẹ̀ ń gbọ́ yẹn, táyé dẹ̀ rí pé mo fi kan mú méjì fún wọn. Mo dẹ̀ ń sọ̀rọ̀ látijọ́ ìwọ ń ba bẹ́ẹ̀. Ayé òní, Ọlọ́run ò ní gba ohùn yẹn lẹ́nu mi. Nǹkan tí gbogbo yín ń rí tẹ fi ń trust mi, tẹ fi ń believe mi, Ọlọ́run ò ní bàjẹ́ lórúkọ Jésù. Àti àná tí Karimo ti ṣe update tó ti sọ la spending, Karimo ò ṣe update. Immediately tí mo ṣe update nípa nǹkan tó sọ yẹn, ṣe ń gbọ́ mi? Ó dẹ̀ lọ ṣe update. Kò ń ṣe update tó wá ṣe lódùn mi. Ó wá tag orúkọ mi. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, ṣé mi nìkan ni mo ṣe update? Èní ni mo ṣẹ̀ṣẹ̀ ṣe update. Àtàná ló ti ń gbé kiri, gbogbo íńtánẹ́ẹ̀tì ti gbé. Immediately torí pé mi kọ́, ó dẹ̀ rí páyé ń wò mí dáadáa, ó wá tag orúkọ mi. It is your disrespectful for me. You have no right to tag me. It is your effrontery for me. Karimo, mo kì í bínú o, mo dẹ̀ máa ń pọ́nyàn lé gan. I'm not licking your ass. Kó jẹ́wọ́ lo wà ń bẹ̀ gbà tó ń pa ẹ MOHBAD. I just don't want to care. Ọlọ́run tó ti ń dúró tì mí, tó ti ń jà fún mi látijọ́ yìí, á jà délẹ̀ fún mi. Ṣé ń gbọ́ mi? Ó wá update lọ́sàn-án yìí, ó wá tag mi, orúkọ èmi nìkan, pé pẹ́pẹ́ sí o, Elégùṣì yẹn kọ́ lèmi ń bá wí o. Ó jẹ́ káwọn follower tèmi mọ̀ o ìpè Elégùṣì yẹn kọ́ lòun ń bá wí o. Onítíátà kan ló sọ pé ó máa ń kọrin yẹn. Karimo, spare me your fuckery. Èèyàn kan ti pè é, ó ti sọ fún ẹ pé you shouldn't have mentioned his name. Okay, ó dẹ̀ fẹ́ ṣe disclaimer nìyẹn. Why tó ṣe ṣe fídíò? Inú fídíò tó ti sọ̀rọ̀ yẹn lèmi expect kó ti ṣe another video kó fi disclaim, káwa dẹ̀ bẹ́ẹ̀ gbé. Èmi gan abẹ́ gbé pé kò mí ní Elégùṣì o, but tagging my name kò go far rárá. Tèmi gan go far ju tiẹ̀ lọ. Tó bá mọ̀ pé Elégùṣì kọ́kọ́ ló ń bá wí, ìwọ ṣe fídíò kó sọ pé ọba Elégùṣì o, ẹ̀yin kọ́ ni mò ń bá wí o, instead of you tagging my name, because èmi tó ń tag orúkọ mi, èmi ní kọ́kọ́ ni mo sọ. Wọ́n ti gbé lọ, ó ti lọ fà. Now ìwọ sọ pé Elégùṣì kọ́ ló ń bá wí. MOHBAD gan kọ́ nínú orin ẹ̀, ó lábúrò ẹ̀ ti lọ jayé Elégùṣì. Now mo wá sọ kinní kan, Karimo, ìgbà tó mọ̀ ẹ́ pé kí ló tiẹ̀ mú ẹ tó dárúkọ Elégùṣì ní critical stage yìí? Ó mọ̀ ẹ́ pé Elégùṣì orúkọ ẹ̀ wà nù petition. Elégùṣì láti ń pariwo láti jọjọ́ yìí. Mo kàn ní sùúrù fún lẹ́nu ọjọ́ mẹ́ta ni because mo rí pé Elégùṣì ti fẹ́ máa distract wa. Elégùṣì tá à ń dárúkọ fẹ́ distract wa. Ẹ jẹ́ ká gbàgbé pé Elégùṣì ló lọ mọ́sìn. Kí ló pa MOHBAD?
Mo rí pé bàbá baby, bàbá baby ó ti fẹ́ máa distract wa ni mo ṣe stop láti máa dárúkọ Elégùṣì. Kò sẹ́ni tó lè bí da láyé tó máa ní kí n má dárúkọ Elégùṣì because orúkọ ẹ̀ wà nù petition, but mo kàn fílẹ̀ fún Elégùṣì for now pé bàbá baby yẹn ti fẹ́ máa distract wa jù, ẹ jẹ́ ká focus lórí nǹkan tá a ṣe jáde, kí ló pa Mohbad? Àbí kò yé yín? Nǹkan tí mo dẹ̀ sọ nìyẹn. Now, Karimo, tí ò bá fẹ́ dárúkọ Elégùṣì, kí ló dé tó ṣe sọ pé, kí ló dé tó ṣe? Ẹ má worry, ẹ má blame me, this is me. Tí n bá pọ́nyàn létí, ò bá pọ́nra ilé, má tì kábọ̀ lójú lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi ò gbádùn bí Karimo ṣe gbádùn lè ọ̀hún sọ fún ní orí street tí mo ti wà ń bẹ̀ tipẹ́. Máa pọ́n ilé bọ̀, tó bá come for me, ah, kò jẹ́ gbọ́n mi gan, máa tì kábọ̀ ẹ lójú. Abẹ́ gbọ́n mi. Now, kí ni wọ́n fẹ́ fàyọ? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ pé critical stage yìí, kí ló dárúkọ Elégùṣì fún? You shouldn't have mentioned his name at all, because o mọ̀ pé Elégùṣì nìkan tí gbogbo èèyàn mọ̀ tó kúkọ ẹ̀ wà nù justice for Mohbad ní. Ó wá ń dárúkọ ẹ̀ sìn, ó wá sọ pé eléré kan ni wọ́n ń bá sọ̀rọ̀. Mo mi dispute ẹ o, ó lè jẹ́ eléré kan ló ń bá sọ̀rọ̀ lóòótọ́, bó o bá tiẹ̀ má ti dárúkọ ẹ̀ sórí anything tèmi bá máa sọ tí má mọ̀ pé ah, ó máa affect ẹni tí ò sí nínú justice rárá, mi ní dárúkọ wọn. Láwọn ó sọ pé Elégùṣì kan ló ń bá wí, ó wá sọ statement kan ìgbà tó sọ̀rọ̀ yẹn tán, ó ní à Àṣànà la spender Elégùṣì, ó wá ní wàá fẹ́ ẹ lá. Ó bá ti bọ́ta kó ṣe the same show kábẹ́ ṣí ẹ̀. Karimo can continue to distract anybody. Karimo is not a distraction for me. And Iya Mohbad is not a distraction for me. I keep on saying it. But the only reason I'm talking about them is because I am a blogger. I am not out because of justice for Mohbad. So anything that surrounds justice for Mohbad, we will analyze it. Abeg gbọ́ mi. We will analyze it. So don't tell me Karimo is distraction. It's not a distraction for me. Only distract gbogbo yín. Blogger lèmi. Anything tó bá so mọ́ justice for Mohbad, a máa sọ pa ẹ̀. So the more tó ṣe ẹ rí pé mo ò dárúkọ ẹ̀ látijọ́ yìí. Ọ̀rọ̀ ya Mohbad gan ni mo kàn ń sọ, àbí kí n analyse nǹkan táàbúrò ya Mohbad sọ. Àbí nǹkan tí mo sọ yé yín? Mo dẹ̀ ti mọ̀ pé fún ara wọn ló máa fúnra wọn lógùn jẹ. Up till today, I stand with Iya Mohbad. And I am not withdrawing my statement. And mo ní gbà kan bully Iya Mohbad. It is still part of justice. But ipe Iya Mohbad máa bá bàbá sọ̀rọ̀ yẹn, ẹ gbàgbé ẹ̀. Anybody bá ní anything láti sọ, kó lọ bá wọn lọ́ọ̀yà. Àtijọ́ tó sọ pé tí Karimo ti ń sọ pé kí Iya Mohbad bá mi sọ̀rọ̀ gan. Ṣé rí mi kí n lé nọ́mbà Iya Mohbad mú? Because mo need ẹ̀. Èmi ò ń ṣe hide and seek game. Mi ń kiss ass. Mi ń lack. I don't lick ass. Ọmọ ọ̀làjẹ́ lèmi. A ní pride gan. A ní pride gan. Ẹ lọ wo gbogbo antecedent mi lórí íńtánẹ́ẹ̀tì. I don't lick ass. Tó bá gbéná sórí, màá bẹ̀rù. Màá bẹ̀ sọ. So please, Karimo, I don't want problem. And I don't want pé kémi àti ẹ máa exchange words, which I will not answer you. Tó bá bú mi gan, mo ò ní dá ẹ lóhùn. But I had to come out tonight to come and correct this. Because ó dárúkọ mi bíi pé èmi ni mo fẹ́ yí ọ̀rọ̀ mọ́ ẹ lọ́wọ́. Ó wá sọ statement kan yẹn ló bí mi níjù. Ó wá sọ pé don't drag me into your Elegushi shenanigans. Karimo, you are already there. Because ìwọ ló dá gbogbo justice rú, ìwọ ló bọ́ta ló ń sọ nǹkan tó rí. A dẹ̀ tún ignore, a tún fà ẹ́ mọ́ra nìyẹn. But a fà ẹ́ mọ́ra in distance. In distance la ṣe fà ẹ́ mọ́ra. But look at what you are doing now. A lot of people called me. They are always calling me. Put Karimo at arm's length. She's rude. She's rude. But I still give you that respect. What effrontery do you have to put my name, to tag my name? Please. Respect is reciprocal. Don't disrespect me. In no ramification, I'm not your mate. Oh. If I'm respecting you, I'm respecting you because this is me. Èmi máa ń pọ́nyàn lé bọ̀, tó bá disrespect ara ẹ̀, máa drag ẹ. But I will not, as I've said it, because mo ti pọ́n ẹ lé. I will never, mo mọ bó ṣe fẹ́ bú mi tó, I will never respond to you. Mi dẹ̀ ní dá ẹ lóhùn, kó ṣe ti bẹ̀rù o, but just because mo ti pọ́n ẹ lé, anybody tí bá ti pọ́n lé, mi kì í fẹ́ tó tìka bọ̀ wọ́n lójú. But please, be mindful from now. Be mindful of your utterances. Anybody tó mọ̀ ẹ́ pé ó bẹ̀rù ò lè face ẹ̀, don't talk about them. Please, don't talk about them. Because talking about them and coming back online to debunk it, wọ́n máa sọ pé ọmọ ò kì í ṣọmọ akin. Stand on your words.
Please avoid problem. Èmi kò fẹ́ wàhálà fún ẹ. Anything you want to say and you cannot stand by it, má dárúkọ Elégùṣì rárá. Elégùṣì kálí, Elégùṣì ò sí nínú justice for Mohbad, kò sí nínú ipe bí Mohbad ṣe kú ni, má sọ pé fair enough, o lè dárúkọ ẹ̀, but critical stage of seeking justice yìí, orúkọ Elégùṣì wà everywhere. Don't mention his name again, please don't.
Like mi tẹ́ ẹ fẹ́ tẹ́ ṣáà ń wájà yẹn, ẹ ní wèrè o. Bàbá ti declare, bàbá ti sọ̀rọ̀. As a matter of fact, Blessing, tó bá ń gbọ́ mi, èmi là kọ́ bí bàbá lọ́wọ́lọ́wọ́ yìí. Èmi là kọ́ bí bàbá. Tẹ́ bá fẹ́ kú, kẹ́ lọ kú. Bàbá cannot talk to Karimo. Abolórí burúkú ni àbí wọ́n bá mi dì í? Ṣé tí ń ṣí èrè wọn tilẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ ń ṣorí burúkú kiri? Tí bá dé Naija lẹ́ni, tí bá fẹ́ rí bàbá, máa rí bàbá. Àbí yàrá yà yín ṣí èrè ni? Ṣé tí wọ́ wèrè mọ́ tilẹ̀ ni? Mo dẹ̀ ń dákẹ́. Àwọn olóyìnbó orí burúkú, olóyìnbó sọnù. Ẹgbóyìnbó lẹ́ẹ̀lọ́ máa fi ṣe professor university. Ẹgbóyìnbó lẹ́ẹ̀lọ́ máa gba contract káàkiri. Kẹ́ máa lọ ṣe professor, kẹ́ máa lọ ṣe lecturer ní university. Àbólórí burúkú ni àbí wèrè da gbogbo yín láàmú ni? Ṣé tí ń ṣí èrè ni? Ẹ má lọ wá o, ẹ má lọ wá, ẹ má lọ wá. You will be deciding who Baba will talk to. That's why it's not about being proud. I don't want to talk to Baba because tẹ́ máa fi mú nọ́mbà mi lórí fóònù bàbá yẹn, bàbá ò ní mọ̀. Tẹ́ máa fi máa kó ọ̀rọ̀ sí bàbá lẹ́nu, bàbá yẹn kí ṣé olórí burúkú ni gbogbo yóò ní bàbá lé ni. What do you want? This is broken now. It's broken.
I wanted to fix it.
I can't fix it because we need other parts. You guys broke it. Eh? We need several parts. Eh? Let me see. We need other parts to fix this. Eh?
Oh, yeah.
But why this toy now, Mama? Eh? Out of all the toys in this house, why this particular one? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bọ́ ọmọ yìí. Ó ti dé nìyẹn, kò disturb mi látàárọ̀. Gbà tó rí mi tí mo jókòó síbí sìn ló ń wá attention. I think it goes this way. I got it. I got it. Are you gonna say thank you, mommy?
Yeah. Thank you, Mommy.
You're welcome.
Oh.
You're saying I shouldn't have used the word yesterday. I will use any words that suits me. You don't tell me what to do, Sister Bukky Jesse. Day your day, make I day my day. Don't tell me the type of words, Malo. Ah, yes, you go drag me. Ah, yes, you go do arabu for me. And I no send anyone. Please, you are a blogger. If they bring something for you, you have to verify it. You have to make sure pé ṣé Karimo, hey, bring, take it to the living room. You have to verify pé ṣé Karimo sọ nǹkan tó sọ pé ó sọ. You have to verify pé ṣé Karimo sọ nǹkan tó sọ pé ó sọ before you update, before you come out. How will you feel? Kò ní dáa fún ẹ, wúrà abolórí burúkú ni ẹ. How will you feel if I kept on doing the same thing to you back to back, back to back? How will you feel? How will you feel if I'm the one doing that to you? Stop calling me Sister Karimo. I'm your sister. You are older than me. And this is a critical situation right now. Every one of us have to be careful of our words. I'm not going to be sorry for anything. I use the right words tí mo fẹ́ lò. I did not do any mistake. Ṣáná wọlé, ṣáná wọlé, Elegushi spender. Ta ló máa ń lò nínú film? And I mentioned, I stated yesterday pé bí bọ̀dá Afeez ọwọ́ ọkọ Sister Mide ṣe máa ń sọ nínú movie. So how does it get to correlate with Oba? How? Are you guys fucking crazy or something? Ẹ̀yin tẹ́ ń gbégbékúgbé kiri. Are you guys on some kind of crack? Eh? You are on some kind of crack, right? Those of you carrying shit stuff around. Eh? Oh, so you're trying so hard. You want me to validate that Oba of a thing. You're looking for someone to validate it for you. You dumb asses. You're looking for someone to validate it for you. Ṣé ti yá wèrè mọ́ tara yín ni? I know everything I'm doing, you guys don't like it. You don't have to like me. Àwọn tí bàbá tó like mi, tó fẹ́ justice, tó fẹ́ kí gbogbo shit yìí kó end.
They are working so hard, and you stupid people, you are working behind closed door just to bring everything táwọn people yìí bá ṣe. Ẹ try láti bring it down. Wọ́n fi sweat wọn sí, wọ́n fi finances wọn sí. Ẹlòmíì ló mọ iye tó ti ná, ẹlòmíì ló mọ iye ìgbà tó ti sùn. TikTok ló máa jókòó sí, wọ́n á ṣe show láàárọ̀, wọ́n á ṣe show lálẹ́. Ẹ máa máa screen record kiri. Ẹ máa máa screen record kiri. You want to nail me for that? You want to nail me? Bukky Jesse, you want to nail me that I validated it? Where? How? And you're telling me because Wunmi is my sister, I cannot say Shana Wale? Myself and Wunmi was born by the same mother. And for that fact, I have every right, every fucking right to say Shana Wale, Shana Wale, Elegushi spender. Go back and go check. Go and verify tí Mr. Afeez bá ń lo orin yẹn nínú movie àbí wọn kì í lò. Sister Bukky Jesse, ẹ má jẹ́ káwọn olórí burúkú ikọ́ gbé wa gbóra wa. Mi ò ẹ blunt, èmi náà blunt. I'm the true daughter of my father. Ẹ blunt, èmi náà blunt. Highest you will drag me, highest you will buy arabu, no be new thing o. Omo, no be new thing. And wait, you do your shit, you do your show. I don't cut your shows. I don't say shit about your show. I don't do that. This is not the first time. This is not the second time you're doing it. Repeatedly. I'm not scared of the Oba. I'm not scared of any lawsuit. I have challenged people here. If you think what I'm saying is wrong, if you think you have evidence, bring everything out. Sue me. If you have any evidence against me, sue me. Even these facts that you want to validate now, eh? If Oba want to sue me, pé okay, wọ́n sọ pé ẹ̀gbọ́n Wùnmí sọ bẹ́ẹ̀, ṣé ọba kan máa dédé sue mi ni? Èmi ò ní lọ́ọ̀yà, èmi ò náwọn tó máa sọ̀rọ̀ fún mi.
My workout is broken.
Okay, I just ordered another one for you, but it's gonna take some time.
Yeah.
Okay, go and play. Eh? Mi ní lawyers, mi láwọn tó máa sọ, tó máa ṣe everything fún mi. Please, please. And ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín, for the fact that I came to your show the last time, kò dùn mọ́ wọn nínú. For the fact pé mo wá sórí show you the last time, ta make peace, kò dùn mọ́ wọn nínú. They don't like it. And they are trying so hard for you to get rid of me. And I don't see any, you're not doing me a favor. I'm not doing you a favor either. That's why I said I want to be on my own. I can never trust anyone from Team Baba, and I can't work with anyone from Team Baba. I just want to day my day. All this one that I'm saying, you guys, I feel like doing it. That's why I'm doing it. If I don't say anything out there, you guys cannot force me to do it. And the things I don't say, nǹkan tí n bá wí ni ẹ wí o, èdè tí n bá pè ni ẹ pè, ihun tí n bá wí ni ẹ wí o, èdè tí n bá pè ni ẹ pè. Nǹkan tí n bá wí ẹ má máa sọ, ìyẹn ló lè fa ìbínú. Nǹkan tí n bá wí ẹ má máa sọ, ìyẹn ló lè fa ìgbájú. Ṣọlórí burúkú lẹ́yìn tẹ́ nǹkan tí nǹkan tẹ́ ń gbé kiri ni? Ṣọlórí burúkú ni yín ni? That's why I don't want to call Baba. That's why I don't want you talking to me. You say I should go to legal team. Which legal team? Ṣé gbogbo àwọn tó ń kọ́ tí nǹkan kiri tó ń send ẹ̀ sí yìí, wọ́n sínú àwọn legal team tẹ́ ń sọ yẹn? You guys must be a joker. You must be a bunch of jokers. I don't want to work with you guys. I don't want to talk to you guys. I just want to stay here. And this is a social space. It's my social right. I'm not violating any social rules. I'm not going out of the social rules. I'm still within the social rules of this social space. You don't tell me what to say. You don't, Sister Bukky just said, you don't tell me what to say. You don't tell me when to use my words. I'm an adult and I have every fucking right to use my words. You are not my guardian. Huh? Sister Bukky Jesse, you were never my guardian, so you have no fucking right to tell me where to use my words or to tell me where to use my words. Everything I said yesterday, I said it with my full chest. Don't intimidate me. Don't come for me. All those epistles you wrote is not for me. You wrote a epistle, I wrote a epistle. And this is exactly what they want between me and you. Bukky Jesse, this is what those people want between me and you. But I'm no one to be intimidated.
I am no one. If they cut any show, they bring it to you. Take your own, take your time. They even cut one period. I see when you raise your hand. Àwọn tí àwọn olólùlẹ̀ nìyẹn. See, tí ọmọ ìyá méjì bá wọlé tó bára wọn sòótọ́ ọ̀rọ̀, wọ́n máa jọ gbomi jora wọn lójú jáde. But I'm not gonna say, Sister Bukky Jesse, nǹkan tẹ́ sọ yẹn kò rí bẹ́ẹ̀, igbá àwo. I'm not going to do that. I'm not going to do that. You are blunt and I am fucking blunt.
Ó ti
When was the last time you see me carrying your show, cutting your show, and say, you know how many times you cursed me? You know how many times you say jack shit about me? Do you know? Did I hold it against you? I never do that. We move. A lot of people here that are my friends now, they've said a lot of shit about me. But how many people do I want to hold down? We move. If they will cut something for you and they will say, see what Karimo said. Have you bothered as a blogger, as a high-class blogger that you call yourself, have you ever tried to verify if what I said, what they told you I said, was exactly what I said and was exactly the way I used those words? That thing you wrote on your page that I, Titilayo Ogunbayo, I, Karimot Titilayo Ogunbayo, shouldn't have used that word. Excuse me, I will use that word repeatedly over and over again because I'm the true daughter of my father. You don't threaten me, bro. Sis, you don't threaten me. That's a threat. Don't threaten me. Don't go that route. Do not go that route. I won't take that from you. Ṣáná wọlé, ṣáná wọlé, Elegushi spender. Ṣáná wọlé, ṣáná wọlé, Elegushi spender. It was used repeatedly. That song was used repeatedly in the movie by Afeez Owo, Mide's husband. And I was cracking jokes at the time that you guys can testify to it. At the time that I used that word, I was cracking jokes, and that joke, that song fits with that joke that I was cracking. And they cut it and bring it to you, and you said I shouldn't have. You don't tell me what to do, sis. You don't tell me what to do. I don't take stuff like that. You are blunt on your own. I'm blunt on my side either. I'm a blunt person. You are a blunt person too. Don't intimidate me. They cut something for you. Take your time and see if that is actually what I said. And the reason why I'm addressing this is that it's not the first time. It's not the second time. I don't owe you. Ó dà pé ẹ̀yin tí bàbá kan ẹ ti yá wèrè ṣá. Ṣé ẹ rò pé mo wà nínú kéèjì yín ni? Ah, ẹ ti lọ ń ṣí. Ẹ ti ń ṣe kí ni? Ẹ ti ń gbé síra wọn. Ẹ ti ń ṣí gan. Ẹ ti lọ ń lose guard. You think you have something against me? You think you have something against me? Man, I should be careful. I should tread careful. Ṣé some of you dey mad ni? Ẹ̀yin tí bàbá tẹ hate mi yẹn. Because I know not all of you hate me. Some of you want justice. Some of you are working hard. Some of you have sleepless nights. Olórí burúkú ara yín, Elégùṣì ló lọ́mọ ẹ dẹ̀ lu ẹ dẹ̀ wá lọ́kẹ́ lọ ṣe DNA kẹ́ fi rule ẹ̀ out. Tẹ́ ń wá ẹni tó máa bá yín validate ẹ̀. I don't know what your problem is. You want to validate it? Go and find her. You know where to find Wunmi. Go and find Wunmi. Go and take the child from her and do the DNA. Tó bá bí yín dá. Tẹ́ bá tó bẹ̀ tó bá bí yín dá. Ẹ lọ gbọ́mọ lọ́wọ́ ẹ̀ kẹ́ lọ ṣe DNA yẹn fún un.
Well, ladies and gentlemen, you already know what is really going on. Like, you guys know what's going on. I don't know what Karimo wants to do, but we care less. We are not interested in Team Baba Mohbad, Team Wunmi, Team Karimo, team, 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 team. Because if you're not careful, it will extend from Justice for Mohbad into fracas. Of course, definitely fracas will be part of it.
That's because specialists in fracas, they are part of those that are seeking for safety for Wunmi, cover up for Wunmi. Now, Karimo has sort of indirectly and directly lambasted who she wants to lambast, and she has said what she needs to say, and it is okay. It's okay for everyone to vent his or her own anger and what they are not comfortable with. You know, it's okay. We are all human beings at the end of the day. But how do we head into justice for Mohbad? How do we get into it? That's the talk. That's what people are interested in. That is what people want to find out. That's what people want to know. Justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. That is what we hope all of this argument, talk, and whatever it is, all of it, whatever it is, every of it, we hope it ends in justice for Mohbad. That is it. We hope it ends in justice for Mohbad. Whatever Karimo has, whatever info, detail, whatever, we hope that she will channel her anger and take it to the appropriate quarters. She says she's not willing to work with Mohbad's father's team. It's okay. Did she do this to get support or fame, visibility for herself? That is left for her. Whatever she came out to do, at the end of the day, the true picture of whatever will surface. Whatever it is will surface. It will surface. There is no two ways about it. There is no two ways about it. Whatever this talk is all about, we will definitely arrive there. We'll definitely arrive there. It might take a while. No, of course, certain people might try to kind of manipulate information, details, and whatever. Yeah, it is possible. But that will not stop. That will not stop us from getting justice. That's the truth of it. It won't stop us. It's just that at times emotions can sort of get entangled, muddled up, and oftentimes there are people who are not really into justice for Mohbad, seeking for justice for nothing. They're not into justice. Maybe is Karimo seeking for justice for herself? Is Karimo seeking justice for herself? Because it's possible that Karimo is seeking attention for herself, justice for herself, without really saying it clearly. Is she trying to gain followers? That is left for her. It's her business. One way or the other, she will get her followers. At least, to a point, she has been able to give us certain updates. For example, people did not have anyone to confirm their thoughts on what Mohbad's so-called mother-in-law did, how she came, took Mohbad's suitcase, Mohbad this and that. So she was able to give us some of these things. It's okay. It's okay. That might not be enough to put Wunmi in jail. But she, at least, she was able to tell us about the mobile phone of Mohbad that was stolen. A lot of people did not have that thought within them that Mohbad's phone was stolen. It was in Mohbad's mother's house. And like I told you guys in previous analysis, I said, look, the only reason why they took this mobile phone to Mohbad's mother's house, or Wunmi accepted then, is probably because she needed to assuage, sort of give Mohbad's mom That feeling of you are in charge, so that she can get absolute support. And for Wunmi, it's like a plus. Because if Wunmi keeps that mobile phone there, it means that the police will not have access to it, meaning they will not even think about it. The police will not think about it. The police will not go to Mohbad's mother's house to search. That is, if they are even willing to do a search, which we know they are not doing any search and they are not going to do any search. We know that quite all right, that there is no search. They will not investigate. They did not investigate. They are not ready to investigate. They don't care about investigation. Can you imagine? I don't know what you guys think of this one. It is a sad, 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 sad situation. But we will definitely arrive there. Obviously, we will definitely arrive there. On this justice for Mohbad, there is no two way about it. There is no two ways about it. We will definitely arrive there. We'll always get that justice because our heart, our mind is set towards it. Justice for Mohbad is as important as anything can ever be. It's as important as that. So, Karimo obviously knows that people are expecting her to give updates, to give details of certain things. But the way we are looking at it, it seems as if maybe Karimo does not want to be put on a spot. Like a lot of people are now like, hey, Karimo, please come and help us. You have information, you have this and that. But how many does Karimo know? How big, how heavy are this? Does she have proof? She says she has evidence, she has this, but if they, it's like she's using a form of control. If you guys come for me, meaning if you talk about me, if you try to disrespect me, I'm going to mess you people up. I'm going to, and I want them to disrespect her more, because if they don't disrespect her, Karimo will not talk. If they don't drag Karimo, Karimo will not talk. So they should continue to drag Karimo, pull Karimo. Karimo wants to kind of create, she expects Wunmi to call them, to call our bloggers, so-called bloggers, call them into, like, hey, you guys, put yourself together, arrange your mouth, arrange yourself, put yourself right, position yourself. Don't talk about my sister, because if you do, she will talk about me. You know, the other day she came out to say that Wunmi had called her and that she banged the phone, like she cut off the call, and that she's not willing, ready to talk to Wunmi. You cannot insult me, embarrass me. After all, you are the one that told me all that I said. You gave me this impression, and I repeated all that you told me, that Mohbad had infected you with this. You even showed me herbal medication, an orthodox one that you took and you've been taking to get rid of the so-called infection. You told me a lot of things. Me, I did not know that you guys were just manipulating me. But now that I know, I am not going to sit back and chill. I'm not going to sit back and chill. I am going to go all the way on this one. I'm going to go all the way on this. Well, I don't know what you guys think of this. It is serious. It is something that I believe. Well, maybe they will make amends again, but it does not matter who makes amend, who is not making amend. What we are interested in is justice for Mohbad. Of course, in between it, personal issues will come up, family issues will come up, fights will even come up. Definitely, fights will come up. A lot of things will come up. We know. We're all human beings. It's part of it. It's part of the journey. But at the end of the day, everyone will cleanse. In fact, the journey will cleanse itself. That's it. In as much as we remain Focus, resolute on it. We will definitely get there. We'll get there. So, Bukky Jesse, she has said her own, and what Bukky Jesse is saying, for the benefit of those that do not understand the language she spoken, of course she spoke a little English, and what she's saying is that Karimo had opened her mouth to talk about Oba Elegushi, and she expects Karimo to put her chest to what she said, rather than Karimo trying to reawaken what she had said, that after all, it is something that was on social media. So what I'm kind of trying to get from Bukky Jesse is this: she does not want to continue to sponsor, or not use, I don't want to even use the word sponsor. She does not want to continue on Oba Elegushi. If you have observed for a while, Oba Elegushi has died off from social media. No one is talking of Oba Elegushi DNA, Oba Elegushi DNA. After Oba Elegushi took action on Mohbad's father, petitioned Mohbad's father, and the petition is not yet sorted out, because they expect Mohbad's father to come out publicly and do certain things which he is not ready to do. So he still needs to go to the police station to do whatever I think. He still does that. So maybe that's the reason why Bukky Jesse is saying, okay, you know what, let's calm down, let's take it easy. Do not say certain things, even though it might be true. Don't start it again. Not at this time. Don't awaken it again. Don't raise the smoke of it again. Karimo, if you want to say it, say that you, Karimo, is saying this, is saying that. Don't kind of jokingly try to hang whatever you said on my own analysis in the past. As you can see, I'm not saying anything about that anymore. That's what she's just saying to Karimo. Like, don't talk about Oba Elegushi anymore at this point. This is a critical time and point. I mean, the coroner inquest is coming. There is this, there is that. A lot of things. Like, don't even wake, don't awaken that. We have moved past that level. We want to just get anything sorted out, and we hope DNA. Now, do you see how these things are? Now, you heard what Karimo said. Karimo is saying anyone that thinks they can, they should go and get DNA from Wunmi. What does that mean again? I don't get it. Karimo, hope you will not come back again and tell us that you are forgiving your sister. Is she not your face? Well, whatever she does, it's okay. The thing is that whatever Karimo does, she will still come back to regret it. That is if she, I'm now giving her a suggestion, our own family, it's her personal business. Whatever she does, she will regret, because her family, they are not going to change. You are the one that is changing from good to bad, good to bad, good to bad. They have chosen a pathway. They have chosen a route. And the pathway and route that they chose is a simple, straightforward one. We are into wickedness. They are not playing the gray line. They have said, look, we are on the dark side. It is you, Karimo. Today, you are being a good person. Tomorrow, you are being a bad person. Now, you sabi, it's left for you. Justice for Mohbad.